Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí ó ti fi fún wa lónìí láti rí ọjọ́ tuntun. Òní ní ọjọ́ 22 oṣù kẹta ọdún 2023. A kí gbogbo wa káàbọ̀ sí àkókò Orísun ojoojúmọ́. Olúwa nínú àánú rẹ̀ yóò ṣe ohun tuntun nínú ayé wa.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ, a yìn ọ́ lógo nítorí ìpinnu rẹ fún wa, ìpinnu láti jẹ́ ohun èlò tó dára lọ́wọ́ rẹ ni. Olúwa, a gbàdúrà bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ rẹ, là wá lójú ẹ̀mí, kí o sì lò wá gẹ́gẹ́ bí ohun èlò ìṣológo níbi gbogbo tí a bá bára wa.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ṣé Olúwa. Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò ní òwúrọ̀ yìí ni a pè ní irinṣẹ́ fún ìmúṣẹ àsọtẹ́lẹ̀ òdì. Irinṣẹ́ fún ìmúṣẹ àsọtẹ́lẹ̀ òdì. Deuteronomy orí 2 ẹsẹ̀ 27.
Jẹ́ kí èmi kí ó la ilẹ̀ rẹ kọjá lọ. Ọ̀nà òpópó lèmi ó gbà, èmi kì yóò yà sí ọ̀tún tàbí sí òsì. Pẹ̀lú owó ni kí ìwọ kí ó ta oúnjẹ fún mi, kí èmi kí ó jẹ. Pẹ̀lú owó ni kí ìwọ kí ó sá fún mi lé omi, kí èmi kí ó mu, kìkì kí n sáà fi ẹsẹ̀ mi kọjá. Bí àwọn ọmọ Esau tí ń gbé Seiri àti àwọn ará Moabu tí ń gbé Ari ti ṣe sí mi títí èmi fi gòkè Jọ́dánì sí ilẹ̀ tí Olúwa Ọlọ́run wa fi fún wa. Ṣùgbọ́n Sihoni ọba Heṣboni kò jẹ́ kí a kọjá lẹ́bàá òun, nítorí tí Olúwa Ọlọ́run rẹ̀ mú un lé àyà le, ó sọ ọkàn rẹ̀ di agídí kí ó lè fi òun lé ọ lọ́wọ́ bí ó ti rí ní òní yìí. Olúwa sì sọ fún mi pé, wò ó, èmi ti bẹ̀rẹ̀ sí fi Sihoni àti ilẹ̀ rẹ̀ fún ọ níwájú rẹ, bẹ̀rẹ̀ sí í gbà á kí ìwọ kí ó lè ní ilẹ̀ rẹ̀. Nígbà náà ni Sihoni jáde sí wa, òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀, fún ìjà ní Jahasi. Olúwa Ọlọ́run sì fi lé wa lọ́wọ́ níwájú wa, àwa sì kọlù ú àti àwọn ọmọ rẹ̀ àti gbogbo àwọn ènìyàn rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa. Ní inú ibi kíkà wa lónìí, a rí Mósè tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run pa á láṣẹ wípé òun àti àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n la Síónì kọjá. Bí wọ́n ṣe ń labẹ̀ kọjá, ó jẹ́ Mósè fi ọ̀rọ̀ ìyànjú àti ìfikùnlukùn bá ọba Heṣboni sọ̀rọ̀ wípé kó gba àwọn láàyè láti kọjá lọ kí wọ́n bá lè lọ sílẹ̀ ìlérí tí Ọlọ́run ti ṣe fún wọn. A gbọ́dọ̀ gbàgbé gẹ́gẹ́ bí onígbàgbọ́ pé àwọn ọmọ Ísírẹ́lì jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run tí Ọlọ́run ti ṣe ìlérí fún wọn. Bí wọ́n ṣe ń kọjá yìí, Mósè lọ bá wípé kò yẹ ká jà, jẹ́ ká kọjá ní ilẹ̀ rẹ̀, a ní gbà á, a fẹ́ gbabẹ̀ kọjá, tá a bá máa nílò nǹkan, à á rà á lọ́wọ́ yín ni, owó wa la máa fi rà á. Ṣùgbọ́n ọba yìí tí í ṣe ọba Heṣboni, ó kọ̀ jálẹ̀, ó gbé àwọn ènìyàn dìde láti bá àwọn ọmọ Ísírẹ́lì jà. A gbọ́dọ̀ gbàgbé pé àwọn ọmọ májẹ̀mú ni àwọn ọmọ Ísírẹ́lì. Bí ó ṣe gbé ogun dìde sí wọn, Ọlọ́run náà wá lo àwọn ọmọ Ísírẹ́lì láti bá a jà, wọ́n sì ṣẹ́gun rẹ̀, wọ́n ṣẹ́gun ilẹ̀ rẹ̀, wọ́n sì gba ilẹ̀ rẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ fira wálẹ̀ gẹ́gẹ́ bí ohun èlò láti mú àsọtẹ́lẹ̀ òdì ṣẹ. Àsọtẹ́lẹ̀ òdì ni pé kí ènìyàn gba ohun tí kì í, tí ẹlòmíì gba ohun tó ń ṣe tiwa. Ṣùgbọ́n tí a bá farabalẹ̀, tí a fi ọgbọ́n bá àwọn ènìyàn lò, ó dájú pé àwọn ènìyàn wọn ò ní gba ohun tí ń ṣe tiwa. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, kí ni àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ lónìí tó máa ń mú ènìyàn jẹ́ ohun ìmúṣẹ àsọtẹ́lẹ̀ òdì? Kí ni àwọn èèyàn lè ṣe tó máa jẹ́ kí ènìyàn jẹ́ ohun èlò?
Gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ jẹ́ kí ìmúṣẹ àsọtẹ́lẹ̀ òdì ṣẹlẹ̀ sí ayé rẹ̀, a gbọ́dọ̀ yàgò fún ìforígbárí, agídí, ìjà, aáwọ̀. Ẹ̀rí ọba yìí pẹ̀lú ohun gbogbo tí Mósè sọ fún un, ó kọ̀ jálẹ̀ láti jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kọjá Ẹlòmíì, bí o bá béèrè ohun kan lọ́wọ́ rẹ̀, ìjà, agídí, ìbínú, asọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a ò gbúdọ̀ fi ààyè gba Sàtánì láti lò wá kí ìran òdì kó lè bá a ṣẹ. Bẹ́ẹ̀ náà nínú ilé wa, ní gbogbo ọ̀nà, a gbúdọ̀ fi ààyè gba ìlú ìfikùnlukùn tó dára tó sì mú àlàáfíà wá. Olóyìnbó ń pè ní dialogue. Ká fi ikùnlukùn, ká fi ọ̀tún wẹ òsì, ká fi òsì wẹ ọ̀tún ni wọ́n sọ pé ọwọ́ fi mọ́.
Ẹ ṣé. Ìyẹn túmọ̀ sí pé ará nínú ilé tó ń gbọ́rọ̀ Ọlọ́run ní àkókò yìí, a gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń fi òye gbé ọ̀rọ̀ kalẹ̀, tá dẹ̀ fi ìfikùnlukùn tá fi yanjú ọ̀rọ̀ nínú ilé ni, nínú ẹbí wa ni, níbi iṣẹ́ wa ni. A gbọ́dọ̀ gba àlàáfíà láàyè. Ìgbà náà ni àsọtẹ́lẹ̀ òdì kò ní wá sí ìmúṣẹ nínú ayé wa. A ní o nílò Jésù. Nígbà tó bá fi àyè gba Jésù nínú ayé rẹ, ìgbà náà ni ó tó rọrùn fún ọ láti fààyè gba àlàáfíà. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, a dúpẹ́ nítorí pé ẹ fẹ́ràn wa. Ẹ ti rán ọ̀rọ̀ rẹ jáde ní òwúrọ̀ yìí. A gbàdúrà fún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí, oore ọ̀fẹ́ láti fa àyè gba àlàáfíà, láti fi àyè gba àlàáfíà ní gbogbo ìgbà, kí àsọtẹ́lẹ̀ òdì kó má bàa wá sí ìmúṣẹ nínú ayé wa. Olúwa, jọ̀ọ́ fi fún wa.
Àmín.
Bí àwọn ọmọ rẹ ṣe ń jáde lọ lónìí, ìwàláàyè rẹ jẹ́ kó jáde pẹ̀lú wọn.
Àmín.
Ògo rẹ, ayọ̀ rẹ, ojú rere rẹ jẹ́ kó farahàn nínú ayé gbogbo wa, ká lè máa yàn títí láéláé.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Ṣé Olúwa.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ará, a fẹ́ rán wa létí pé kí a gbìyànjú láti fi fọ́nrán yìí ránṣẹ́ sí gbogbo àwọn ará wa ní Twitter ni o, ní Facebook ni o, níbi gbogbo. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé bí a ṣe ń ṣe bẹ́ẹ̀, ìbùkún Ọlọ́run yóò jẹ́ tiwa.
Àmín.
Gbọ́ bí o ṣe ń lọ lónìí, ìwàláàyè Ọlọ́run kò ní dágbére fún ọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín.